Wọ́n sọ iná sí ibùdó epo ní Port Sudan, aráàlú ń kérora. Lẹ́yìn ìkọlù tó wáyé ní Port Sudan, ìṣòro àìsí omi àti iná ti bẹ́ sílẹ̀ nílùú náà. Owó gọbọi ni wọ́n fi ń ra omi bí wọ́n bá tilẹ̀ rí. Ìlú tí a mọ̀ sí Red Sudan ní Port Sudan jẹ́ àyè ìsádi fún àwọn èèyàn tẹ́lẹ̀. Wọ́n ń sá síbẹ̀ nítorí ogun tó wáyé ní Sudan. Ṣùgbọ́n fún odidi ọ̀sẹ̀ kan sẹ́yìn ni ìkọlù fi kan Port Sudan náà. Ikọ̀ ológun RSF tí wọ́n ti fẹ̀sùn kàn tẹ́lẹ̀ náà ló sì wà nídìí ìkọlù ọ̀hún bí wọ́n ṣe wí. Ọjọ́ 6 lẹ́yìn tí wọ́n ní drone kọlù wọ́n, èéfín iná sì ń ru jáde láti ibùdó epo mẹ́ta tí wọ́n sọná sí. Níṣe ni ikọ̀ aláàbò dúró wámú síbẹ̀, ṣùgbọ́n wọn kò tíì rí iná náà pa. Ìdààmú náà ti mú iná ọba kú, bẹ́ẹ̀ ni àwọn èèyàn kò rí omi lò mọ́. Mutasim, ọ̀kan nínú àwọn olùgbé ibẹ̀, sọ fún BBC pé £2,000 owó Sudan lòun fi ń ra omi lọ́sẹ̀ kan sẹ́yìn. Ó ní ìlọ́po márùn-ún rẹ̀ lòun ń san báyìí láti ra iye omi nìkan. Dámilọ́lá Oyèṣọlá ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.